Ẹ̀yin tèmi, ṣe wà pa ẹ rójú wa. Èní a fẹ́ ṣe manicure àti pedicure fún Precious. Precious, say hi.
Hi.
Ọ̀n rojú ẹ̀ ò bẹ́ẹ̀ dojú ẹ̀.
Show them everybody.
So nǹkan tá a fẹ́ ṣe lénìí nìyẹn. Actually, gbogbo wọn la fẹ́ ṣe fún. Àwọn ọkùnrin, a máa kàn ṣe tẹsẹ̀ fún wọn nìkan ni. So títí àwọn àǹtí la máa ṣe ọwọ́ àtẹsẹ̀. So pedicure, manicure la fẹ́ ṣe. Ọyìn àdẹ̀kù mọ̀rọ̀ ọdún àbáwáláyọ̀ àti àlàáfíà. Ẹ tẹ́ bá ti subscribe sórí Follow Family, bá wa subscribe pé mo ń bend, mo ń bend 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 bend, ó ó ó ẹ dá padà. So tẹ́ bá ti subscribe sí Follow Family, bá wa subscribe, bá wa like, bá wa share. Ó yá, let's go now. Mi ṣáà lè máa gbọ́ ọmọ mi lọ sí ọ̀dọ̀ àwọn kìíní kan máa ṣe pedicure, manicure fún ọmọ mi nígbà tí mo mọ nǹkan mi ṣe. Ó yá now, let's go. So bó ṣe wà yẹn, máa kọ́kọ́ file gbogbo àwọn ìdọ̀tí tó wà níbi èékánná yẹn kúrò. Mo ti file eléyìí tẹ́lẹ̀. A fẹ́ kí fídíò wa gùn lọ títí. So ìṣòro bẹ́ẹ̀ yẹn, mo lérò pé ẹ̀ ń rí o. Ṣé na dey see am? Ẹ kiri bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ kí fídíò wa gùn lọ títí. So bí mo ṣe ṣe eléyìí nísìnyí, then màá tún ṣe sí ẹsẹ̀ kejì náà. So let me just do this one to show you guys. Ó wà very easy. Ẹ bá ti fẹ́ kọ́ fẹ́ ṣe ló máa dàbí pé, ah, kí I cannot do this thing. But when you start, you love it. You love doing it. Nǹkan tó wà níbẹ̀ ni bí wọ́n gbẹ́sẹ̀ sókè dáadáa. Ṣé ẹ rí ẹsẹ̀? Ṣé ẹ rí ẹsẹ̀ rògbòdò? So I already clean it. So bá ṣe máa ṣe the second one náà nìyẹn. So bí mo ṣe máa ń clean gbogbo ẹsẹ̀ wa nínú ilé wa nìyẹn o. Since that in machine, there's no need to be cutting, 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 cutting. Even though when you cut it, then you clean it, you file it, everything will be fine and smooth. So let's do the second leg. Yeah, put this one down. So this is the second leg. Bí mo ṣe ṣe the first one, then la ṣe máa ṣe the second one. So a ti clean ẹsẹ̀ báyẹn, ẹ ti rí. Ó ti clean clean. Bring the second one. Má gbẹ́sẹ̀ kejì wọn kàn. Ẹ ti rí báyẹn. So a ti clean, àwa fẹ́ fi base coat sí. Base coat, ẹ ti rí. Ká kọ́kọ́ fi sí òní first layer. Ẹ kò sí o. Ah, ah, ah. So ibi báyìí mo ní láti máa fi kíní sí paint the first layer. Máa kọ́kọ́ máa fi sí base coat. Yeah, base coat or base coat, anyone. So mo ní láti máa fi sí bẹ́ẹ̀ yẹn, òun ni first layer náà máa kọ́kọ́ fi sí orí èékánná yẹn. So a máa fi sí bẹ́ẹ̀ yẹn, máa fi sí kíní bẹ́ẹ̀ yẹn. Then a tún fi sí ìkejì. Àbí kí la máa ṣe? Àwa náà ṣàṣọdún náà. Ah ah, a lè máa lọ gbẹ́sẹ̀ wa fún àwọn kìíní ìta nígbà téèyàn mọ̀ ọ́ ṣe. Why tó jẹ́ pé nǹkan tí màá mọ̀ ọ́ ṣe, màá tún lọ máa gbé fún yàn. Wẹ́ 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 wẹ́, tẹ́ bá ráyè, you can do it. If you don't have time, then you go and do it outside. So because I have time, so torí ẹ̀ mo fi ń bá àwọn ọmọ mi ṣe èékánná ọdún wọn fún Christmas. So àwọn nǹkan, gbogbo àwọn nǹkan tá máa lò nìyẹn. Eléyìí dàbí omi but kì í ṣe omi, tí gbàgbé orúkọ ẹ̀. Mo fi ń hàn wá níbẹ̀ yẹn. Torí ó máa ń tètè dry, so torí ẹ̀ la fi get kíní tó dàbí putty. Putty ni mo máa pè, so that a lè máa fomi yẹn, tá bá ti da kíní yẹn sínú ẹ̀, liquid yẹn sínú ẹ̀, then we will cover it so that atẹ́gùn ni máa fẹ́ sí, kò ní tètè dry. So àwọn kíní lélẹ̀ polygel, òun làwọn yẹn. So in fact, polygel yìí ó wà okay gidi gan ju àwọn nail gel tó dàbí glue yẹn lọ. Glue yẹn báyìí, gbogbo ọwọ́ yín máa kún ni. But polygel yìí very easy, very fine. So òun mò ń try àti ṣe sí ẹsẹ̀. So a máa ṣe sí ẹsẹ̀ náà, dẹ̀ máa ṣe sí ọwọ́ náà. Ẹ ti rí bẹ́yẹn, òun mo fi hàn wá bẹ́yẹn. So ẹ ti rí bẹ́yẹn, polygel yẹn òun mo fi sí yẹn. Wọ́n kọ́ fẹ́ fi the first one sí lẹ́yìn ìgbà tá a ti kọ́kọ́ lé Kíní sórí ẹ̀ tán ná, base coat. So polygel yẹn mò ń try àti fi sí yẹn. So bí liquid yẹn, ẹ máa ní láti máa fi kàn. Ẹ mọ̀, a kì í ṣe professional, so ẹ ṣáà ní bá ṣe fọwọ́ fi sí. So later on then, ìgbà tí mo máa ṣe the second one yẹn, ó tún wà very more easier than the first one. Mo kàn rọra ń fi kan orí kíní yẹn, bá ti fi polygel yẹn, I mean, tí bá ti fi brush yẹn sínú kíní liquid yẹn. So màá wá fi cut kíní polygel yẹn. So mo ṣe ń ṣe nìyẹn. So ó wà very easy, very fast. Ìyá tí a bá kọ́kọ́ fẹ́ ṣe at the first time ló máa kọ́kọ́ dàbí pé kíní mi lè ṣe jàre náà, kò sí nǹkan tí èèyàn ò lè ṣe, kíkọ́ ni mímọ̀. Tí èèyàn bá ti lè kọ́, wàláì, ó máa mọ̀ ọ́ ṣe. So òun mò ń fi sí yẹn. So mo ṣáà ṣe fi sí, a wá gbé sí inú UV lamp yẹn. So ṣé UV lamp ni àbí UL? Anyone, UV lamp, lamp ṣá, dry kíní kan ṣá. So òun mò ń try àti bá, tó bá ti ṣe ẹyọ kan yẹn, á gbé sí, then we do the second one as well. But a kọ́kọ́ fẹ́ ṣe finishing ẹyọ kan yìí ná. So ẹ ti rí bí mo ṣe ń fi sí bẹ́ẹ̀ yẹn, ó yá gbé bọnú lamp yẹn. I think it's UV lamp, yeah. So òun nìyẹn bẹ́ẹ̀ yẹn, ó máa dry. So tó bá ti dry, then we continue with the second layer. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, a ti fi the first layer sí, then a ti gbé sí UV. So UV lamp, so ká máa fi lamp sí, ká máa gbé kí ni UV. So a ti gbé sí UV lamp. So the second layer mo fi sí yẹn tó máa jẹ́ kó shine, shine dáadáa. Tó máa jẹ́ kó fine. In fact, ó fine ju kí ṣẹ̀ṣẹ̀ máa fi kíní artificial nail yẹn sí orí ẹsẹ̀ yín, kí ṣẹ̀ṣẹ̀ máa fi paint sí. Eléyìí very fine, very neat, very smooth, very shine. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So a ní nígbà tá à ń fi ti ẹsẹ̀ sínú UV lamp, ká máa ṣe, ká máa clean ọwọ́ lọ lọ́wọ́ náà o. So ọwọ́ là ń clean yẹn, and try to clean ẹ̀, ká clean ẹ̀, ká clean ẹ̀ so that a lè jẹ́ kí iṣẹ́ wa yá. So títí ọwọ́ là ń clean yẹn. So bá ṣe ń ṣe díẹ̀, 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 mo ń try àti bá cut èékánná. Ó ní, "Ẹ mummy, ẹ má gé èékánná yẹn jù," torí mi máa gé èékánná yẹn, màá fẹ́ gé èékánná yẹn wọnú. Ó ní, "No, no, no, kì í fẹ́ like máa bá wa gé èékánná." Ní, "Mummy, mummy, ẹ má gé èékánná yẹn lọ́nú jàre. Ẹ má gé lọ́nú, don't cut it too much. It be paining me." Mo ní, "Má worry. Kò lè dùn ẹ́, já máa ṣe lọ díẹ̀ díẹ̀." So bí a ṣe ń ṣe nìyẹn, a ti cut ẹ̀ tán, a ti ń file ẹ̀. So normally a tún máa lo kíní tí a máa fi clean ẹ̀. So ẹ ti rí, ẹ̀yin tẹ́ ti mọ orúkọ ẹ̀, ẹ ti mọ orúkọ ẹ̀. So wọ́n ti clean ẹ̀. So ti ẹsẹ̀ yẹn lélẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So a ti fi second layer sí.
No wipe top.
So eléyìí no wipe kíní kan top. Yeah, no wipe top lélẹ̀. So òun ni màá fi sí. So a lè jẹ́ kó strong, then ó máa jẹ́ kó máa shine, shine gidi, more shiny, shiny. In fact, hey, ó lẹ́tìkẹ́ gidi gan ni, ẹ fẹ́ try ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá mọṣẹ́ wá kọ́ṣẹ́ lọ́wọ́ mi, kí n máa kọ́ yín iṣẹ́. Ẹ jẹ́ máa kọ́ yín iṣẹ́, ẹ má lọ máa waste €70, €80 lórí pé ẹ fẹ́ ṣe èékánná ọwọ́ àbí ẹ fẹ́ ṣe èékánná ẹsẹ̀. Ẹ jẹ́ kí èmi máa mọ kọ́ yín iṣẹ́, ẹ mú €20 wá kí n fi kọ́ yín iṣẹ́. Ìjọ́ kan máa fi kọ́ yín ṣá o. Just kidding, just kidding. So òun mò ń try àti bá fi ìyẹn sí, mo ṣe bá fi the last one síbẹ̀ yẹn. Then a wá tún gbé bọnú UV lamp yẹn so that a lè ṣe kíni, a lè dry dry. So ẹsẹ̀ kejì là ń ní ká tún ṣe, àbí? So a ti ṣe tẹsẹ̀ tán bẹ́ẹ̀ yẹn.
Ta-da! Look so
See how this is beautiful, beautiful. Very fine.
I like it so fufu.
Don't worry, when she finish everything, you guys will see it. See how it's fine. Yeah. Now, ọwọ́ ló kù.
Ta-da.
First, a máa kọ́kọ́ fi base coat. Òun la máa kọ́kọ́ fi sí ọwọ́. Yeah. So, ìnápo a lè fi púpọ̀ sí. Tíntìntín náà la máa fi sí. A fẹ́ kó máa ṣàn káàkiri ọwọ́ ẹ̀. So foam wà nílé kẹ́lẹ́ pé àwọn gan package iṣẹ́ wa tán ni ó yá.
Hey, it's so squishy.
Yeah. Ti rí bẹ́ẹ̀ yẹn. So òun la máa kọ́kọ́ fi sí.
So mo ṣe ṣe the first one yìí náà ni màá ṣe ṣe the second one. All the same. So then a ti bọ̀nú UV LED yẹn fún 30 seconds. So a ti fi base coat sí ọwọ́ yìí. So ó wá kù ká fi nail wa yìí sí. Òun dànù poly nail gel yìí. Òun náà la lò fún ẹsẹ̀, ṣó yé yín? So òun náà la máa lò fún ọwọ́ as well. So let's go. Let's go, let's go. Ìmọ̀ nídìí ó ti lé ẹ̀, eléyìí ó lè ti pẹ́ ńlé náà. No, eléyìí ó ti pẹ́, mo ṣẹ̀ rà ni o. Yeah. But ó le bó ṣe máa ń le nìyẹn ṣá. So we just need small. I think you can see. Mo kàn need a small báyìí. Small like this. For this. Ó yá, kíní omi yẹn dà? Kíní omi tá à ń lò dà? Ó yá, open it. Ẹ ti rí, ẹ máa wò ó. A gbọ́dọ̀ ṣe kó rhyme sí gbogbo ẹgbẹ̀gbẹ̀. Bóyá màá bá yín zoom ẹ, ẹ máa rí. So this is it. You can see.
I'm going to bring a big other.
So this is it. Mi fẹ́ kó gùn jù, ṣó yé yín? Just two layer. So this is the first layer. Then the second one. The second one tó ní
glitter.
So then I'll use this one to take it. Just small. Then put it like this. See? You have to be putting it inside this water. You can show just ordinary water. Including gel liquid. A gbọ́dọ̀ máa fi sínú ẹ̀, if not, ó máa kàn máa stick mọ́ kíní ọwọ́ yìí ni. So this is it. Ẹ ti rí bó ṣe máa rí ni. So we have to do it perfect, that everything will be fine, fine. Now we have to it finish. So I think you can see it like this. Then close this one. Let's put this one down. We need this, our LED, UV LED. So okay, let me shake. Where do put my hand? Oh, kò tí mọ́ra. Sorry. Yeah. My hand have touched it. So ẹ jẹ́ tún ṣe díẹ̀ padà wá síbi. So then to paste it like this, you can see. Yeah, there's no need to press it too much. You can see it. There's no need to press it. Then I gbé sí báyìí. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Bá ṣe máa ṣe lélẹ̀. Títí náà ó dìgbà tí iná yẹn bá kún ká tó yọ kúrò. So bá ṣe máa ṣe the first one, second one, everything. Bá ṣe máa ṣe nìyẹn. Ó máa gba time. Téèyàn bá wà less busy lèèyàn máa máa ṣe. Má yọ o. Tẹ́ bá ti wà less busy. Me no do am o, abeg, because this thing dey take time. Àwọn tó yọ díẹ̀ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni. Let me see. Ẹ jẹ́ n ṣì tún fi sínú, ó yá, gbé síbí. Then we put it here for 30 seconds. Ẹ̀rẹ̀ ọwọ́ là ń gbé sí. Àráyè jàre, table tó yẹ ká lò. Ah, níbo table yẹn wà náà?
I know.
Kò sí space. Gbogbo kíní wa ti wà níbí, ẹ ti rí. Gbogbo sẹ̀rẹ̀rẹ̀ ìkànnà wa lélẹ̀. Gbogbo ṣọ́ọ̀bù wa ni. Ẹ jẹ́ n fi hàn, ẹ jẹ́ n gbé sókè, ẹ ti rí gbogbo ṣọ́ọ̀bù wa lélẹ̀, ṣọ́ọ̀bù ìkànnà wa ni. So Mo fẹ́ ká ṣe lè kó gbẹ. So you see it, bá ṣe máa ṣe the second one, third one, last one, everything. Oh yeah. So then you have to remove this one. See something? Can you see? Ẹ ti rí? Wow. Ní tí mo yọ yẹn lélẹ̀, ẹ ti rí? You can still use it again. So wow, see how this nail, oh my God, oh my goodness. See. Wait. See this nail bó ṣe fine. Oh my God. Ẹ wò, don't stress yourself. Ẹ wò, see, don't stress yourself on this one again. I will not lie, but it's good sha if you don't have time. Don't stress yourself. Then I want to trim all this small small one. Ẹ ti rí bẹ́yẹn, so mo kàn ti rárá yọ kékeré yẹn kúrò. Wait. No, I trim well. Oh my God. See nail now. Ọmọ. See? Bó ṣe máa rí náà ni a lè trim tinú yẹn. So see now. Let's say you are dragging my head. So let me finish. So ẹ ti rí bẹ́yẹn, tá a bá ṣe tán lẹ máa rí gbogbo ẹ̀ tó ṣe máa fine. Can you see? Can you see? See now. Very beautiful. So bí mo ṣe máa ṣe lè, bẹ́ẹ̀ ni mo ṣe máa ṣe gbogbo ilé, the second one as well. So the same thing bá ṣe máa ṣe nìyẹn. Ó yá. So ẹ ti rí. Pim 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 pim, very beautiful.
So pretty.
So ńlá yẹn lélẹ̀. Then UV LED wa lélẹ̀, small one. So put it down. Lọ́wọ́ ẹ̀ka lè báyìí. Then I will put it like this. I think you guys can see. We just put it. There's no need. I need that I press it too much. But about the press it too much, then we clean it. Ẹ ti rí mo ṣe press it mọ́ bẹ́yẹn.
Mo press ẹ̀ púpọ̀, mo kàn.
Then I have to remove all this excess one. Ẹ ti rí bẹ́yẹn. So then it melt mọ́ mi lọ́wọ́. Then we put this. So a máa kọ́kọ́ fi sínú LED kékeré yìí náà ká tó fi sí the big one. So ẹ̀yin tẹ́ bá ti like, tẹ́ bá ti share, tẹ́ bá ti comment Olówó Family, ẹ bá wa comment, ẹ bá wa like, and then ẹ bá wa share.
Ẹ má bàa kẹ́ subscribe náà.
Ẹ follow wa lórí Facebook náà o. A ní Facebook àti YouTube o. Má yìí wọ o tún gbọ́wọ́ kúrò ní.
Níwájú ní gbogbo ọ́ síbi.
So bá ṣe máa ṣe first one yìí náà la ṣe máa ṣe the second hand náà. So let's see bóyá ó ti gbẹ, bóyá lè yọ or ká fi sí the big one. Àti lè yọ.
Kò tí gbẹ, kò tí gbẹ.
Tí gbẹ tán, so put it in the big one or let's do it again. Ẹ já ṣe lẹ́ẹ̀kan sí. So bá ṣe máa ṣe rè títí ta fi máa ṣe, ta fi máa parí ẹ̀ gbogbo ẹ̀, the second one yẹn náà.
Rárá, wọ́n àti ẹ̀ tí ṣe lè rárá.
So bá ṣe máa ṣe lélẹ̀. Bá ṣe ara ṣe díẹ̀ díẹ̀ ta fi máa parí ẹ̀ nù. So then ẹ wò báyìí, then we remove it. Ẹ dìde.
Wow, ẹ wo bó ṣe smooth. Ẹ wò.
Then a máa wá file ẹ̀, a máa ṣe tó máa neat. Ọ̀yá. I think you guys can see. Ẹ jẹ́ kí n turn camera mi gbọ́wọ́lẹ̀, ẹ jẹ́ kí n turn camera mi dáadáa. Ìyá. Sọ́wọ́ sẹ́yìn náà, sọ́wọ́ sẹ́yìn gbọ́wọ́ yẹn. So Sí much náà la fẹ́ file nílẹ̀. Okay. Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, máa cut ẹ̀. So we have to file everything kó lè wà equal. So a ṣe máa file gbogbo ẹ̀ nìyẹn. I think you guys can see what we are doing here. Ẹ má bínú pé a kò gbọ́wọ́ dúró dáadáa, wá ṣe ẹ bá fi lẹ̀ bẹ́ẹ̀. So result la fẹ́. Ẹ ti rí bẹ́yẹn. So tí ó bá smooth, then we still do it again until everything smooth. So ẹ wọlé. So just gbọ́wọ́ dúró, gbọ́wọ́ dúró, wò kọjá sí kó wò kọ́tà ṣe jàre. Máa jẹ́ kí n mọ̀ pé edit kìíní ní ìsìn, máa jẹ́ kí n edit ẹ̀ náà. So àwọn tí ó bá ti smooth dáadáa, then we file it out. So file everything out. Ẹ ti rí bẹ́yẹn. So mo ṣe máa file gbogbo ẹ̀ nìyẹn. Then àwa mú
Wiper.
Ilé. Ẹ ti rí bẹ́yẹn. Òun la máa fi clean orí ẹ̀ bẹ́yẹn. Excuse me. Ẹ ti rí bẹ́yẹn.
Wow.
So bá ṣe máa ṣe nù. So bá ṣe ṣe the first one, yìí náà la máa ṣe ṣe the second one. Then ẹ wá fi the last one sí. No wipe top. Ilé ó yá, gbọ́wọ́ dúró. Ilé la máa fi sí. Eléyìí ni the last one tá a máa fi sí. Yeah. So òun ni bá ṣe máa fi sí lélẹ̀.
The last one náà fi ṣe yí bẹ́yẹn. Tó bá fẹ́ kọjá, then we clean it. So everything will be pem pem. Yeah, let me see. Lè fi sílẹ̀ tẹ́lẹ̀, mo kàn fẹ́ fi sí the last one, kí n fi sí papọ̀. Yeah. So then a gbé sínú UV LED yẹn fún 30 seconds. Or let's say 60 seconds. Yeah. So bá ṣe máa ṣe the first one náà la ṣe máa ṣe the second one. So ẹ máa rí ní outcome, ẹ máa rí outcome èékánná wa, okay? Can you see? Can you see the outcome?
So pretty.
Ẹ ti lè bẹ́yìn. So bá ṣe ṣe the first one yìí náà, a máa ṣe the second one yẹn náà. Wow, very beautiful. Very beautiful.
Wow, look.
Ṣe báyìí. Okay. Báyìí.
Okay, bye.
Ẹ jẹ́ kí n rí, ẹ ti rí bẹ́yẹn. Ẹ ti rí bó ṣe fine.
So pretty.
So ẹ ti rí báyìí, ẹ ti rí èékánná ẹsẹ̀ yẹn. Ọdún ti ṣe rẹ̀. Ó yà ní ẹ wo ọwọ́ yẹn lásán. Bó ṣe ṣe kó ń pumping gidi gan ni ẹ ti rí. Ẹ ti rí tọwọ́ ìmọ̀ kan bá ṣe kó gùn díẹ̀ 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 tó rò tí ní ẹ bá mi ṣe kó gùn náà. Bye bye.